Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Mo kọ́kọ́ lọ́wọ́ bá wọ̀ iná yìí. Wọ́n lọ́wọ́ ọba tó ń nani tẹ́ tó ń sáré. Wọ́n ọba tó ń lani tó sì tó ń pa ní òòrùn. Ọlọ́run tó pani lẹ́rìn tó sì ń pani lẹ́kún. Mo bá màmá mi dúpẹ́. Wọ́n gbọ́dọ̀ fún òun Manuel mo bá yín dúpẹ́. Wípé kẹ́ ẹ dájọ́ tó ọjọ́ kó láyọ̀ òun bá yín dúpẹ́ fọlọ́. Mo wá ṣe ìfọ́jọ́jú ẹ̀ àgbàgbé ọ̀pọ̀ èmi ṣe bá bàbá mi lọ. Alẹ́ mo ṣe bá bàbá mi lọ. Ojú tó lé. Mo lọ́kùnrin lóbìnrin ọ̀gá ńlá lọ́mọdé lọ́gà àgbà òun tó bẹ̀ ní ìlànà. Ẹ̀wọ̀n àwọn ọmọ ilé ìtàgé bẹ̀ sí. Àti bí wọ́n yá. Number one. Number one artist lọ́dọ̀ ní entertainment tó wà sàbáyà tó bá jẹ́ mo lọ́jọ́ kùnrin sàbáyà. Tó jáde ní pé mo lọ́jọ́ kùnrin tí bá ráyè dáadáa. Yes, tí bá lọ́jọ́ kùnrin bóyá lẹ́yìn ní bàbá gbé. Ṣùgbọ́n kì í ṣe jókìrì. Ni wọ́n sọ pé mo fẹ́ kọ́ ní entertainment tó ìyá yàrá ṣe máa ṣe é ṣe o. Gbogbo ọkùnrin pátápátá tó bẹ́ẹ̀ ní ìkàlẹ̀ òyìnbó. Gbogbo obìnrin tó bẹ́ẹ̀ ní ìkàlẹ̀ o. Àwọn sẹ̀lẹ̀ ìmọ̀lẹ̀ ti rí àgbègbè bọ́ ní àwọ̀ orí ẹ̀sìn. Mo kí bọ́ ọ̀sẹ̀ mi, ìyàwó mi tàbó kí ẹ pẹ̀lú mi. Èèyàn tẹ̀lé àti kí wọ́n yá àwọ̀ o. Mo fi bá mi. Alájà wa sáàtì wọ́n wà lówó mi. Ìyá yàrá. Kò jẹ́jẹ́ fẹ́lẹ̀ mi, ó ti yé mi. Ọ̀gá ò fẹ́ yé mi. Ẹ ti mọ̀ pé tọ́ka bá dé mi, owó yẹn máa ti ní ọ̀rọ̀ àkìkí o. Yẹ́sì. Èèyàn tèmi má ní yá ọ̀rọ̀ wá òye dáadáa. Ó yá lè sí o, ó yá sí o. Gbogbo tó wà ní ilẹ̀ yìí, ẹ ṣe máa yọ lórí afẹ́fẹ́ yá entertainment ó wà kékeré. Ṣẹ́rí iṣẹ́ yìí bó ṣe mú pẹ̀lú pẹ̀lú yẹn yá entertainment. Yétúndé, aláṣẹ rí àṣà ọ̀tẹ̀ bá fẹ́ lọ sí lóríṣiríṣi. Kọ́kọ́ sọ pé lórí mùsùlùmí o, ó sọ pé tẹ bá fẹ́ lọ sí, ó pè tí tẹ bá fẹ́ rà lóríṣiríṣi. Ẹgbẹ́ sí rí àṣà, abọ́sẹ̀lẹ̀. Ìyá bá fi tàbí òwò ọ̀sẹ̀ tìpẹ́tìpẹ́ ẹ̀ṣẹ̀ lórí ẹgbẹ́. Yétúndé.
Orin tó máa ń fẹ́ràn jù ó ní máa kọ́ fún. Àkìkí o, aṣíwájú lónìí, wọ́n bí inú ọ̀rọ̀ olódo. Wọ́n bí inú ọ̀rọ̀ olódo. Bóyá káyé bí inú ọ̀rọ̀ olódo. Aṣíwájú lónìí, lẹ́yìn ìdílé síwájú, èyí lè ka àbòsí, àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ kò sáré wà àbòsí, ọlọ́dẹ wà ṣe ọ̀gá. Ànábì ọmọdé, ọmọ ìyàwó àti ọmọ fún mi lọ́wọ́ báwo àti tó bá tó Yorùbá yìí dédé ayé bí ọ̀rọ̀. Ẹ ṣe olùdájẹ́ torí kò sásìkò, mo fẹ́ káwọn màmá mi. Ẹ bá mi kí bàbá mi, kí bàbá mi àwọ̀ bàbá mi. Àbí ìyọ̀ ọmọ má tẹ̀wọ́ bí. Wọ́n ní sẹ́kì táwa yóò wà ní yóò. Bàbá tèmi àwọn máa láìka yóò wá sí bàbá. Máa sí bàbá wa tèmi ọlọ́jọ́ ẹgbẹ́. Ọ̀tá tí a fi ń pọ̀ wá o, òní aláṣẹ ọlọ́wọ́ wa, ó ti yá ìyàwó. Àdìgbà àtọ́jú olórí dára, ó ti yá. Àti ìta àti òní òkú, ó ti wá àlejò. Lọ́sọ̀tì kú kalẹ̀ ní ilẹ̀ ẹ̀rọ. Sàwáìkà, mo kí yín dáadáa, Aláàjì Mọ́fì mo kí yín. Aláàjì Ṣọlá wá nígbà tí gbogbo yín lájí. Fàmì òyìnbó ní ìyá lọ́wọ́ ọ̀rọ̀ tèmi kó máa bá yín ọ̀rọ̀. Mo kí máa tèmi. Jùmọ̀ ẹ̀ẹ́dẹ̀ bàbá tèmi. Gbogbo ẹ̀yin bàbá mi tó bẹ̀ ní ìkálẹ̀ òkòlù. Gbogbo ẹ̀yin bàbá lọ́wọ́lọ́wọ́. Gbogbo ìdílé pátápátá. Ìbànújẹ́ òní kọ́ ìjọba. Easy touch. Easy control. Easy control. Easy control. Easy control. Mi ò fẹ́ kó pariwo. Torí ọtún ìmọ̀lẹ́, Olúwa, Olúwa. Omi kúrò láti ṣòṣìkà, omi lọ sáàfin, omi lọ sáàfin, ayé mi ò. Lẹ́yìn Olúwa, omi kúrò láti ṣò aláṣẹ́yà, omi lọ sáàfin, ayé mi. Ó yá sọ pé mú mi lọ sí ibi gíga tó ga jù láyé o, mú mi lọ sí ibi gíga. Olúwa jọ wọ́n wá fẹ́ mi sí. Nínú ayé ìtọ́jú ìmọ̀lẹ́ kò fẹ́ dúpẹ́ fọlọ́wọ́. Àgbẹ̀ àjọ sọ̀rọ̀ sí i. Bàbá o, ò ṣe é. I just want to say, Bàbá o.
Àwọn eléyìí versatile singer. Ìyẹn ni pé kò síbi tẹ́ ẹ fẹ́ kí alájà àbí kíyà sí tí ò ní yà gbàgbẹ́. Ọ̀gá wa Abdulwasi Olùgbàyè aláṣẹ eré.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00